Ẹ ǹlẹ́ ẹ̀yin tèmi jákèjádò àgbáyé, ẹ̀yin tiwa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà wo ìlú Òṣogbo, wọ́n sọ gbàǹkangbè ọ̀rọ̀, wọ́n fọ ohùn wọn náà síta, eléyìí tó jẹ́ ẹ̀kọ́ ńlá, àti pé àgbàlagbà onírìírí ni bàbá Fáyẹmí Ẹlẹ́bùìbọn jẹ́, táwa gan mu nínú omi ọgbọ́n wọn. Mo rántí ìgbà kan tí mo ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ bàbá Fáyẹmí Ẹlẹ́bùìbọn tí mo sì fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Mo mọ̀ wípé igi ìmọ̀ gbòǹgbò rírí òun ni bàbá tèmi tí ń tòótọ́. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, lẹ́ẹ̀kan sí mo kí yín. Ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, ọ̀rọ̀ Ọ̀ọ̀ni tilé-Ifẹ̀, ọ̀rọ̀ hùwọ́hù tí ń wáyé lásìkò yìí, bàbá sọ̀rọ̀ kan. Yàtọ̀ sáwọn ọ̀rọ̀ kan tó ṣeéṣe kẹ́ ẹ ti gbọ́, àwọn àlàyé ọ̀rọ̀ kan wà tí bàbá sọ tẹ́ ẹ wò nínú fídíò yìí. Mo dúró, mo wò ó pé ah, ọgbọ́n pọ̀, làákàyè sì wà, ṣùgbọ́n yóò máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n àtolóye nígboro àgbáyé bọ́n bá ń wo fídíò yìí. Mo fẹ́ kí a jọ farabalẹ̀ ká wo fídíò ọ̀hún o lẹ́kùnrẹ́rẹ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ lọ sójú òpó ìfèrò ẹni hàn sí ní comment section, ẹ já mèrò yín lórí ẹ̀. Ẹ ṣeun.
Ní orúkọ tá à ń jẹ́.
Orúkọ tá à ń jẹ́, ṣé ó ní ṣe? Because àwọn kan tí wọ́n mú ẹ̀rí wá pé ìgbà táwọn tó pààrọ̀ orúkọ àwọn nìkan tó lọ́nà tó là fáwọn, táwọn yí kúrò ní Ṣàngó Ògúndélé ẹ̀kíní kan, táwọn yí sí Jésù Délé. Argument àwọn kan sọ pé ẹ̀yin tẹ́ sọ pé Jésù Délé yìí, Jésù ò kì í ṣe ọmọ ilẹ̀ yìí, ará Júù ni. Níbi tí Jésù dẹ̀ ti wá lé nìkan, wọn ò gbàgbọ́ nínú ẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sáà yẹn.
Nínú ewì mi kan, mo ní tá a bá jórúkọ ànábì kan kò fúnni ní ládàá, orúkọ sàmì kò lè gbéni dálì jánà, iṣẹ́ ọwọ́ oníkálukú ló ń ti kálukú kiri, ìwà èèyàn ní ṣe sábàbí èèyàn. Ìdánimọ̀ ní orúkọ jẹ́, tí àwọn òyìnbó ń pè ní identity. Orúkọ tí àwa Yorùbá ń jẹ́, orúkọ tiwa nítumọ̀ ju àwọn orílẹ̀-èdè yòókù lọ. Náà la sọ nísìn, tá a bá ti pé Ṣàngó Délé, Fáwálé, á ti mọ̀ pé ìdílé àwọn ń fa leléyìí o, ìdílé àwọn oníṣàngó leléyìí o, ìdánimọ̀ kan nu. Orúkọ tiwa wá tún wá nítumọ̀ tó dáa ju ti ilẹ̀ Arab àbí ilẹ̀ Ísírẹ́lì lọ, torí pé àwọn èèyàn míì mú kọ wá látọ̀run. Ó kọ tá a mú wá látọ̀run ọ̀tọ̀, ó kọ ìdílé bídílé, ó kọ ní sọ àtoríkì ní sọ bí ìdílé èèyàn ti rí, ní sọ bí ìran èèyàn ti rí. Èyí tí ẹni tí bá ń jẹ́ orúkọ ilẹ̀ Ísírẹ́lì tó bá jẹ́ ọmọ Yorùbá, ó ń pa identity rẹ̀ run bíi ni, torí pé a máa rò pé bóyá Ísírẹ́lì ni. Tó bá nígbà tó bá pé orúkọ mi ní James Robinson, tí ò tiẹ̀ tún ní Yorùbá kan, èèbó kan.
A lè sọ pé ìlú báyìí ló ti wá, a lè sọ pé ẹ̀yà báyìí ni àbí.
Èèbó ń jẹ́ bush, èèbó ń jẹ́ carpenter, èèbó ń jẹ́ stone.
wọ́n jẹ́ stone,
So ṣètùmọ̀ dáadáa wá nù. Bẹ́ẹ̀ náà ni tàwọn mùsùlùmí, èèyàn ń jẹ́ àga, èèyàn ń jẹ́ pátákó ẹsẹ̀ ẹṣin, èèyàn ń jẹ́ atẹ́gùn, èèyàn ń jẹ́ àgà. Ní tàwọn mùsùlùmí, àgà ló kọ Islam míì túmọ̀ sí. Wòsílà àga ni wọ́n pè.
Wòsílà àga.
Símbì pátákó ẹsẹ̀ ẹṣin ni ní ti Islam. Àwa Yorùbá na ní orúkọ tó nítumọ̀, alókọfádé, ọlá, yàtọ̀ sí òòṣà tá a tún ní nídìí ìbíran wa, Ọlásùnmíbọ̀, Ọládélé, Ṣùbọ̀mí. Orúkọ tiwa ló rọrùn tó nítumọ̀ jù. Ìdí tó fi yẹ tí àwa tá a bá jẹ́ bóyá Kírísítẹ́nì ni a ní o, Islam ni a ní o, orúkọ Yorùbá wa ló yẹ ká máa jẹ́, torí à ń pa ìran tiwa ń bí irun nìyẹn. Tá a bá ti ń jẹ́ Kàbírù, Sádíkù, Bello, Sùmánù, tí ò ní ẹ lè dá, kò sí yàtọ̀ láàrin pé wọ́n ti di Arabic.
Pípa àṣà rẹ́, pípa orírun rẹ́ ni láti máa jẹ́ orúkọ orílẹ̀-èdè míì. Orúkọ yẹn kò sì lè gbé yẹn, kò pé kí wọ́n fún yẹn ńlá dá nítorí ẹ̀. Ìdánimọ̀ ni. Yorùbá sì tún sọ pé orúkọ ẹni nìjánu ẹni, torí pé àwa nígbàgbọ́ pé orúkọ tá a bá sọ ọmọ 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 hùwà rẹ̀. Ìwà tá a fẹ́ kọ́ ọmọ òwú, nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ tí náà fi sọ ọmọ lórúkọ. Tẹ́ bá sọ ọmọ ní stone, tí wọ́n bá ń lẹ̀kùn mọ́, ṣé kò ti sọ ara rẹ̀ ló kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀? So bí ìgbàgbọ́ ti Yorùbá nù, ó kọ tí a ló dáa jù. Tí èèyàn bá ṣe ọmọ àlè, ó kọ àbínibí wa ló yẹ ká máa jẹ́. Òní ó fún wa ní ìdánimọ̀, cultural identity. Òní ó sì tún sọ ntí bí ìdílé wa ti rí. Ẹ rí i pé gbogbo ìdílé kọ̀ọ̀kan, iṣẹ́ tá à ń ṣe ńlẹ̀ Yorùbá, iṣẹ́ ìran ni. Àwọn ìran tí ṣàgbẹ̀dẹ, àwọn ìran tí máa ń hunṣọ, àwọn ìran tí máa ń jagun, iṣẹ́ àgbẹ̀, gbogbo wa ló papọ̀. Ṣùgbọ́n ó ní àwọn kan tẹ́ pé ní tẹ́ bá tún wá ń wo oríkì wa, ó ń sọ ntí ìdílé ẹnìkọ̀ọ̀kan wá jẹ́, bóyá jagunjagun nìyẹn, bóyá olówó ni wọ́n, bóyá tẹ́ bá ń kí oríkì àwọn onírèsé nísìn, wọ́n ní ọmọ igba fífín tọlọ́rọ̀ ẹgbẹ̀je, fífín tàìfín tọlọ́rọ̀ ẹgbẹ̀fà. Onírèsé bá kọ̀ tí ò fi gbá mọ́, èyí tó ti fín fíngbáfíngbá. Àwọn tó jẹ́ Olúkòyí, jagunjagun ni wọ́n. Wọ́n ní ìran Ìkòyí kì í gbọ́fà lẹ́yìn, iwájú níjọ́ bí lólú ti gbọ́ ọ̀tá. Ìbílẹ̀ Ìkòyí wọn yìí jòkété, àtúgùn ni bàbá wọn fi ṣe.
Ẹ ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé fún àpẹẹrẹ, àwọn tí wọ́n ń jẹ́ oṣó, bí oṣó gbèmí, wọ́n láwọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú oṣó mọ́.
Tó níṣẹ́.
Pẹ̀lú bí oṣó gbèmí, bí òòṣà kan jẹ́ oṣó.
Ṣógbèmí.
Ṣógbèmí, wọn ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú òòṣà yẹn mọ́. Wọ́n fẹ́ kó jẹ́ pé Jésù ló máa gbé wọn. Wọ́n wá pààrọ̀ orúkọ kúrò ní Ṣógbèmí sí Jésù gbèmí.
Wọ́n á ní Jésù gbèmí.
Ìyẹn ńkọ́?
Nígbà téèyàn ń ṣe àwàdà tí ń ṣe ni àwọn àti rí bẹ́ẹ̀ náà.
Ó pọ̀.
Ọ̀rẹ́ wa kan tó di kọmíṣánná tí Adé jẹ́ Ifá ṣe kínní nífẹ̀ẹ́ báyìí, tó ní kínní kan, Jésù ṣe ní lọ́wọ́ mọ̀ jẹ́ bí àwàdà ṣíṣe ni, bí ìgbà téèyàn ń ṣe kọ́mẹ́dì ni. Kò sí ní tó burú téèyàn bá ń jẹ́ orúkọ àbínibí rẹ̀, kò sí tìjú ń bẹ̀, kò yẹ kó tìyàn lójú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn míì wọ́n yí orúkọ wọn padà tí wọ́n mọ̀ pé lóòótọ́ àwọn ń lọ kinní, ṣùgbọ́n orúkọ tí wọ́n jẹ́ níran àwọn tí ò yé àwọn ni wọ́n ń ṣe báwọn. Jésù gbèmí, Jésù lolúwa, kinní kan. Ṣé Jésù yẹn ó dẹ̀ jẹ́ ìran Abógundé tóun ti wá? Ó lè jẹ́ Abógundé ni wọ́n níran wọn, àwọn gbẹ́nàgbẹ́nà. Ṣé tó bá lọ sílẹ̀ Ísírẹ́lì, ṣé yóò rí àwọn ìran rẹ̀ tí ń jẹ́rú orúkọ níbẹ̀? Tó bá jẹ́ Islam náà ni, tó bá lọ sílẹ̀ Lárúbáwá, ṣé yóò rí àwọn tí ń jẹ́ orúkọ níbẹ̀? Ṣé yóò lè sọ pé àwọn ìdílé nísìn pèmí pàṣẹ wà nísìn, Ọ̀yọ́ la ti wá. Ọ̀yọ́ ni àwọn ìran wa ti migrate wá sí Òṣogbo, tí wọ́n á tẹ Òṣogbo dó. Wọ́n máa ń kì wá ní ará Ọ̀yọ́, ọmọ Ọ̀ṣọ̀run àìfọkọ́sìn. Ilé Ọ̀ṣọ̀run wà lọ́yọ̀ọ́, àmọ́ ibi tá a ti wá nù. Ṣé òun wá lè gbéra nísìn kó lọ ilẹ̀ Ísírẹ́lì, kó wọ agboolé kan bẹ̀ pé agboolé tòun níbẹ̀, àbí kó lọ sí Syria, kó lọ àbí Palestine, bí pé ìran wa, bí ìgbà téèyàn kàn ń ṣe àwọn
Wọn ní nǹkan kan ṣe pẹ̀lú ara wọn. So bójú tèmi fi máa ń wò ni pé bẹ́ẹ̀ tí ẹ pààrọ̀ orúkọ, ṣé ẹ lè yọ ẹ̀jẹ̀ kúrò?
Àbí omi àtẹ̀jẹ̀ yẹn kò sí ní tá ẹ fẹ́ Kò ṣe yí padà.
Àtẹ̀jẹ̀ yẹn tó ṣe yọ.
Yóò ya ẹlòmíì lẹ́nu. Tẹ́lòmíì bá kú gbà báyìí, àwọn bàbá bàbá rẹ̀ tí ń bú, tí ń sọ pé ọwọ́ wọn ní ọjà sí lọ́hùn tí wọ́n gbà padà.
Téèyàn bá kú, táwọn ọba bá kú nísìn, kí ni wọ́n sọ? Wọ́n á ní ó darapọ̀ mọ́ àwọn, join his ancestors. Àbí tí wọ́n sáré? Ṣé ancestor yẹn, ilẹ̀ Israẹli ló ti wá wá àbí ilẹ̀ Arab?
Ó dà ní bí ọdún ó ti lé lọ́dún o dáadáa, ẹ ṣe ìpàdé kan tẹ́ ẹ pè ní pé ọdún àwọn àjẹ́ lẹ pé ẹ, tí àwọn àjẹ́ lóríṣiríṣi tí wọ́n identify pé àjẹ́ làwọn, tí wọ́n kóra wọn sí ẹwà ń bí event tí mò ń sọ yìí. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé, "Ah, ọjọ́ wo la bẹ̀rẹ̀ sí ní rí àwọn àjẹ́ physically báyìí?" Pé ṣe báwọn àjẹ́ wọn tẹ̀ kí n lè jáde. Bible dẹ̀ sọ pé ká má jẹ́ kí àjẹ́ wà láàyè. Kí ni concept n tó ṣẹlẹ̀ ńgbà yẹn? Ṣé ẹ kàn fi àwọn obìnrin àtọkùnrin tó wá tán sọ pé àjẹ́ làwọn yẹn, ṣé ẹ kàn fi wọ́n ṣe symbol ni àbí àjẹ́ gangan ni wọ́n?
Mo kọ ìwé lórí nǹkan tá a pè ní Invisible Power of Metaphysical World, àwọn àlàyé àwọn àjẹ́. Ṣe mọ̀ pé ńgbà tí ọ̀làjú ti ń dé, tí ẹ̀sìn ti ń dé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ń relegate. Bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan pé àwọn míì ń gbà pé àjẹ́ wà, àwọn míì ń gbà pé kò sí àjẹ́. Ṣùgbọ́n nínú ìmọ̀ ìjìnlẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, pẹ̀lú alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú àwọn Professor Ulibaya Armstrong yẹn, ó jẹ́ kí èmi náà tẹra mọ́ iṣẹ́ ìwádìí. Gbogbo àwọn ìwé mi tí mò ń kọ nínú ìwádìí, nínú ìmọ̀ ìjìnlẹ̀, àwọn àjẹ́ wà. Ṣùgbọ́n àwọn míì, àwọn ẹlẹ́sìn, wọn ò fẹ́ ká gbà pé àjẹ́ wà. Wọ́n fẹ́ ká gbà wípé bó bá jẹ́ pé Jésù ni o, pé agbára àjẹ́ Jésù ó borí rẹ̀. Bó bá jẹ́ pé Mọ̀mọ́dù ni o, agbára Mọ̀mọ́dù. Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, àwọn nǹkan táwa ṣe ń gbà yẹn láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwọn emèrè àti àjẹ́ wọ́n wà. Ṣùgbọ́n nǹkan tí àwọn èèyàn máa ń rò ni pé ẹni tó bá ti lájẹ̀ẹ́, burúkú nìkan ní í ṣe. Ẹni tó bá ti lájẹ̀ẹ́, ó sì wà fún méjèèjì. Àwọn ọmọ emèrè, ẹ̀rí pa ti sọ̀rọ̀ àwọn emèrè àtàbíkú lẹ́ẹ̀kan. Ẹ wo orú èèyàn bíi MKO Abiola, ẹ wo orú èèyàn bíi, ṣé a lè sọ pé burúkú ni nǹkan tí wọ́n ń ṣe? Ṣùgbọ́n àwọn èèyàn míì tàbí àwọn ẹlẹ́sìn kan tó fẹ́ ká mọ̀ ni pé kì í ṣe nǹkan tó dáa o. Ìpè pípè tá a pe àwọn èèyàn ń gbà yẹn, a pe àwọn èèyàn tó bá mọ̀ pé ẹlẹ́gbẹ́ lòun, kó wá wá ọ̀nà láti bí ó ṣe máa tọ́jú ẹgbẹ́ ọ̀run rẹ̀. Àwọn tó bá mọ̀ pé emèrè lòun, kó wá ọ̀nà láti mọ̀ sí nípa emèrè tóun jẹ́ láti
Irú èmèrè tó jẹ́ àti bó ṣe máa máa tọ́jú ẹ̀.
Nǹkan tá tó wà ń bẹ̀ fún mi.
Ṣé àwọn àjẹ́ gangan wà ń bẹ̀?
Hán?
Ṣé àwọn àjẹ́ gangan wà ń bẹ̀?
Wọ́n wà, wọ́n wà, àjẹ́ wà, wọn ò kú òun bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ ra jẹ́, bẹ́ẹ̀ lọ mọ́ṣáláṣí ẹ̀ ra jẹ́. Wọn kàn ní fira wọn hàn ni. Tí bá jẹ́ ẹni tó bá ní òmọ̀, tó bá ní àmì lára, ẹ jọ mọ àjẹ́ là ń jọ ń jẹ, là ń jọ mu. Wọ́n wà ń bẹ, wọ́n bẹ ń ṣọ́ọ̀ṣì, wọ́n bẹ ń mọ́ṣáláṣí, síbi tí wọn ò sí àjẹ́ wà.
But àwọn náà la gbọ́ pé wọ́n máa ń dé èèyàn tó máa wá dé èèyàn tán, wọ́n á sá wá sọ́dọ̀ yín wípé kẹ́ ẹ gbà wọ́n, káwọn kẹ́ ẹ gbà wọ́n lẹ̀.
Téèyàn bá ti mọ ìtọ́jú wọn, kò ní síjà. Ẹ rí i pé tó bá dáa fún yàn, wọn á ní, "Ah, ayé lágbájá mà ti dáa, ayé rẹ̀ dáa." Ó ṣe tó bá tún bàjẹ́, wọn láyé bàjẹ́ sí rí nìyẹn. Ẹlòmíì lájẹ́ níyàwó, ẹlòmíì lájẹ́ ní ìyá. Ṣùgbọ́n ó wá wà lọ́wọ́ bí èèyàn ọwọ́ téèyàn bá fi mú wọn. Ìdí náà nu tó fi jẹ́ pé kéèyàn máa ṣe àwárí. Téèyàn bá ti mọ̀ pé obìnrin tí mo fẹ́ yìí, àjẹ́ ni o, tó sì mọ ọ̀nà tí ó gbà fi tù, kò ní síjà, kò ní síjà. Gbogbo nǹkan rẹ̀ yóò máa lọ déédéé. A ti rí àwọn obìnrin tó jẹ́ pé àwọn ni wọ́n ṣe ọ̀nà láti gbé ọkọ wọn sókè. Ṣùgbọ́n nǹkan kan náà ni tó bá pè léèwọ̀, kéèyàn má dán wò.
Kò ní síjà. Bó bá ti di pé à ń fojú tẹ́ńbẹ́lú ẹni àbí à ń pé ibi tí wàhálà ò ti dénú. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ èmèrè, àwọn àbíkú, tí wọ́n bá ti mọ ọ̀nà tí wọ́n nígbà tí ọ̀gá dúró fi dúró, bàbá kan tó jẹ́ àbúrò fún ìyá tó bí ọ̀gá dúró, George Fatoke náà ń pe bàbá yẹn, òun ló ṣe ó gba ibi ọ̀gá torí Ògbómọ̀ṣọ́ ni wọ́n bí ọ̀gá sí. Ó tún wá jẹ́ ilé tí àwọn rẹ́ǹtì tí wọ́n ń gbé láti lè máa lọ sí hospital Baptist, wá jẹ́lé àwọn bàbá Lérè Pàímọ́. Pé láti lè máa kó lè yára láti lọ hospital, wọ́n wá wà nílé yẹn, ibẹ̀ ni wọ́n bí ọ̀gá sí. Olubi yẹn, bàbá George Fatoke ló ṣe fásí pé ọ̀ ní lọ mọ́. So ńgbà tí bí bàbá George Fatoke bá wá sí ọ̀dọ̀ ìyá tó bá wá kí tọ́gà bá, ah, mo ti kí yín o bàbá, dúró, ó ti lọ nù. Èmi máa ra pósí tí màá fi sin, máa ra pósí yín. Kì í fẹ́ rí bàbá yẹn sójú. So téèyàn bá ti mọ ọ̀nà láti ṣe kíní wọn, bí ó ṣe rí nìyẹn.
Alright sir, ìmọ̀ Ifá àbí ẹ̀sìn Ifá, ṣé àǹfààní pọ̀ ń bẹ?
Ṣé àwa èyí tí ó lè kọ́ fá?
Ṣé àǹfààní Nínú kíkọ́kọ́ ìgbà míì èèyàn lè máa kọ́, but kéèyàn fi Ifá mọ kí ni èèwọ̀ ẹ̀, kí ni tó yẹ kí n máa ṣe, kí ni òjò. Èmi rò pé téèyàn bá mọ àwọn nǹkan wọ̀nyí, ogun á dínkù.
Èèyàn lè mọ̀. Ṣe rí bí wọ́n ti ń ṣe ni pé téèyàn bá ti bímọ nígbà wáṣẹ̀, jọ́ kẹta tán bá ti bímọ, wọ́n ti dẹ́sẹ̀ ń tayé. Tán bá dẹ́sẹ̀ ń tayé tán, wọ́n á mú ọmọ lọ sí gbófá, yóò lọ tẹ̀fá. Téèyàn bá ti wọ gbódù, gbogbo èèyàn ní gbódù wà fún.
Gbogbo èèyàn.
Odù tó bá jáde ń bẹ̀ yẹn ló máa sọ àbáwáyé ń tọ̀.
Ṣé ọmọ kékeré ló máa wo gbódù àbí èèyàn lè wọ̀ lágbà?
Ẹ̀ tán bá ti tẹ̀fá fún. So níbẹ̀ inú odù yẹn, wọ́n máa rú èèwọ̀ tí ò gbọ́dọ̀ máa jẹ, wọ́n máa rú àwọ̀ aṣọ tó gbọ́dọ̀ máa lò àbí tí ò gbọ́dọ̀ lò, wọ́n máa rú obìnrin tó yẹ kó fẹ́ àbí èyí tí ò yẹ kó fẹ́, gbogbo nǹkan tó lè fa àìsàn sí lára, nǹkan tí gbogbo ẹ̀ ni ó ti jáde nínú ìgbódù yẹn. Gbogbo èèyàn tó bá ti wọ gbódù tó nífá, tó tẹfá, odù tó bíhun, ó dàbí táwọn èèbó ń pè ní horoscope, ṣùgbọ́n wá ó tún jinlẹ̀ ju horoscope lọ. Gbogbo èèyàn ló ní àǹfààní láti ṣe.
Gbogbo èèyàn ló lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Now, ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí ó ti kò jẹ́ kí wọ́n mọ ibi tí wọ́n fẹ́ yà sí mọ́. Ẹlòmíì kan tó máa fẹ́ wá sọ́dọ̀ yín, wá fòru wọlé ni, wọ́n lè wá lọ́sàn-án.
Tán bá wá.
Tó máa fẹ́ wá sọ́dọ̀ yín, òru dúdú náà fi wọlé. Wọn ò ní fẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ń wá sọ́dọ̀ bàbá Ẹlẹ́bùúbọn láti wá wádìí àwọn kankan. Ṣé bó ṣe máa máa lọ nìyí? Abẹ́ rí pé ìyípadà ó ti ń wà.
Ìyípadà ti wà. Ṣé mọ̀ yìí pé báyìí kọ́ lórí ní John tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ìsìn orí fóònù láti ẹ̀ tí ń dẹ́lòmíì lọ tí ò tẹ̀ ní tí ò ní wá síbí. So ṣùgbọ́n ó bí ìríni nìkíni bí onígbéyàn bá sì ṣe ìra rẹ̀ ni wọ́n ti ṣe gbà. So ìríni nìkíni.
Ìbéèrè mi kù méjì sá, méjì péré. Àkọ́kọ́ nu méjì yẹn ni pé ní orílẹ̀-èdè wa lénìí, tó máa fẹ́ ṣe ìbúra wọlé, wọ́n á na Bíbélì àbí Quran sókè wípé káwọn èèyàn fi búra. Ṣùgbọ́n a mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ nípa bíbúra gangan gan ní ti ìbílẹ̀, nínú kéèyàn fi Ṣàngó búra, Ògún, Ṣànpọ̀nná àbí oríṣiríṣi nǹkan.
Pé tí wọ́n bá fẹ́ ṣe Ifá.
ìbúra. Ìbúra fún àwọn èèyàn tó ń fẹ́ bọ́ sípò adarí ìjọba lọ. Ṣé ẹ lè introduce kán bẹ̀rẹ̀ sí máa fi Ṣànpọ̀nná, Ògún, Ṣàngó àbí whatever, káwọn èèyàn máa fi búra tó máa fẹ́ wọlé pé táwọn bá ṣe nǹkan tako àwọn aráàlú, kí lúkúlùkù gbé àwọn lọ?
Ẹ ṣe mọ̀ yìí pé àwọn ìjọba wọn tí ì máa mú ìmọ̀ tá a ní, wọn tí ì máa ṣe àmúlò rẹ̀. Ọdún kan mo wà l'Amẹ́ríkà tí wọ́n fẹ́, George Bush ló wà ní president, wọ́n á fẹ́ lọ ja ogun Iran. Àwọn tí wọ́n jẹ́ Àwọn senator, àwọn tán ní wá wọ́n mo ṣe program kan ní Apollo Theatre lórí rédíò, ni wọ́n á sọ pé babaláwo kan wá láti Nàìjíríà. Program yẹn láàárọ̀ ni wọ́n máa ń ṣe báyìí. Ó gbéra gbogbo nìkan lára àwọn senator pé àwọn fẹ́ lọ ja ogun Iraq, òun sì fẹ́ lọ sí Washington láti gbé ìmọ̀ràn ṣé tá Amẹ́ríkà bá ja ogun Iraq yóò dáa àbí kò dáa, ká lọ ká má lọ. Senator New York senatorial kìíní ni ó fẹ́ lọ.
Ó dífá.
Wá da ifá yẹn, àti ṣàlàyé gbogbo nǹkan tí Ifá wí. Àwọn èèyàn wa ò tí ì máa ṣe àmúlò nǹkan òfin British àbí American ìlà ń lò, àti ì máa ṣe indigenous lọ pé nǹkan wa ká máa ṣe àmúlò rẹ̀, pé ibi tó bá yẹ ká pe òun fá sí, ibi tó bá yẹ ká pe àti ì máa ṣe. Tẹ́nìkan bá pòun fẹ́ ṣe nǹkan kankan bá ṣẹlẹ̀ ní ìsìn, etí òdì ni wọ́n fi gbọ́n, wọn ò ní kà sí, torí pé wọn kò sínú constitution àwọn. Àwọn gan wọn kàn, ẹlòmíín kàn jẹ́ Yorùbá ni kò hùwà Yorùbá, ẹlòmíín jẹ́ Yorùbá ni kò ṣàwárí ara rẹ̀, kò mọ̀ kí ilé wọn, kò mọ̀ bóun gan ti jẹ́. Ìwé òkèèrè, ìmọ̀ òkèèrè ní ń kà. Tó bá ń ka ìwé kínní, yóò máa rèrò. Ẹ rí i pé ìwé téèyàn bá ń kà yẹn, ó máa ń ní ṣe pẹ̀lú èrò béèyàn ṣe ń rorí. Téèyàn ó dìgbà tá a bá mú àwọn nǹkan ilẹ̀ wa, tá a bá ń mú, tá à ń fi ń bọ inú ìṣe àti ìwà wa, kí nǹkan tó lè ṣe é ṣe.
Now the last question, sir, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba.
Huh?
Ìbéèrè mi tó kẹ́yìn, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba.
Jọba.
Ẹ lè má dáhùn tẹ́ ẹ bá fẹ́. Láàrin lẹ́nujọ́ mẹ́ta ya bẹ̀rẹ̀ sí ní gbọ́ tí ọ̀rọ̀ ń ṣe bí ọ̀rọ̀ láàrin kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ àti kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n fìyàn kan joyè. Ibi ni ọ̀rọ̀ náà dé. Ẹ gbọ́dọ̀ pé ra yín ní ẹ gbọ́dọ̀ fìyàn joyè kíní kan of Yorùbá land. Bó ibẹ̀ yẹn gan kọ́ ni mò ń lọ o. Láàrin àwọn ọba wa, ṣé ó ní nǹkan tí a lè fi ìmọ̀ Ifá ṣe kó má bàa sí àwọn awuyewuye tó máa ń ṣẹlẹ̀ láàrin wọn yìí?
Well, ntí gẹ́gẹ́ bí mo ṣe sọ náà lákọ̀ọ́kọ́ náà, tí tá a bá ń mú àwọn nǹkan ìbílẹ̀ wa, tá a bá ń mú ìṣe wa, tá à ń fi ṣèṣe, tá à ń fi ń rèrò, yóò rọrùn. Ṣe rí èyí tó yọ kàn ṣẹlẹ̀, awuyewuye tá à ń gbọ́ lọ́tùn lósì yẹn, ó dàbí pé èèyàn má jẹ́ kétí ẹni ó di, kì í jẹ́ kínú ẹni ó dùn. Èmi ò rí nǹkan kan tó yẹ kó fa awuyewuye pàápàá láti ọ̀tún àti òsì. Àwọn ọba pàtàkì méjì tá a ní nílẹ̀ Yorùbá náà ni Olúfẹ̀ Ọọ̀ni àti Aláàfin Àyíká, ikú ọkọ ayaba lágbo. Àwọn méjèèjì ní wọ́n ṣe pàtàkì, wọ́n sì jẹ́ ìṣojú Yorùbá. Gbogbo ètí òkú tí wọ́n ti sí nígbà tí ọba Adéyẹmí tó wà ní ipò tóun àti ọba Síjúadé, kò yẹ kí irú bẹ́ẹ̀ tún wáyé mọ́. Mo sì mọ àwọn ọba méjèèjì dáadáa. Èèyàn dáadáa ni bàbá wa Olúfẹ̀ Ọọ̀ni tí kò fẹ́ ìdàrúdà, kì í fẹ́ ìjàngbọ̀n. Bẹ́ẹ̀ náà sì ni Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù, èèyàn jẹ́ẹ́jẹ́ ni. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn ni ń wú gbogbo ọ̀dà. Nígbà téèyàn wà lórí ojópo tí ò tí ì pọ̀ ọdún kan, tí ò tí ì pọ̀ṣù 6, ṣé wàhálà ló yẹ kó máa fà? Gbogbo tó yẹ kó jẹ wọ́n lógún, bí eku ó ṣe máa ké bí eku, tẹ́ja ó máa ké bí ẹja, tí òde ìlú ó tòrò, ju pé ìwọ òjù mí, èmi òjù ọ́, kí ni a fẹ́ gbà ń bẹ̀? Àwọn aládàásí ni ẹ fẹ́ máa dá wàhálà sílẹ̀. Ọba Abímbọ́lá Ẹlẹ́wù Ẹ̀tù yẹn dáadáa ni, èèyàn jẹ́jẹ́ ni. Ìwà tí ọba Lámídì ń wù ó yàtọ̀ sí wà bí wọ́n ṣe bí Lámídì ní ń hùwà tiẹ̀ yẹn. Ó ti ṣe tiẹ̀ ọ́ lọ. Lóòótọ́ àwọn míì lè mọ kan sára sí ọba Adéyẹmí ńgbà tó wà láyé pé ọkùnrin ni, àwọn tí ń bú pọ̀.
Ah, ó sọ báyìí, ó ṣe kínní, ó lágídí, ó gba kínní. Àwọn tí wọ́n ń bú wọ́n pọ̀ ju àwọn tí ń yìn tí wọn ò mọ̀ pé ah, kí ni ọba ṣe láti máa ṣe báyìí? Ayé ọ̀làjú la wà. Tẹ́ máa láti gba àlàáfíà láàyè, kò yẹ kí gbogbo ìpòrógan yẹn wáyé mọ́. Gbogbo ìgbàlódogóje ni èrò ọ̀wáyà. Ṣebí Ọ̀rànmíyàn tó tẹ Ifẹ̀, tó tẹ Ọ̀yọ́, ṣebí Ifẹ̀ ló ti lọ. Bó lẹ́ ṣe pìtàn Ọ̀yọ́ tẹ̀ ní sọ Ifẹ̀, bó lẹ́ ṣe sọ Ifẹ̀ tẹ̀ ní sọ Ọ̀yọ́. Ifẹ̀ sì lolú olúkólú kan yìí tọ́ ni. Ẹnìkan yìí gbá yẹkẹtẹ kó tó erin, èyàn yìí gbá yẹkẹtẹ kó tẹ́fọ̀n, olúkólú kan ò tọ́ ni. Pàṣípàmù kí wọ́n á ní kí ni wọ́n fẹ́ gbà ń bí èèyàn oyè tí wọ́n ti jẹ tó jẹ́ pé ọba Lámídì náà wà láyé ńgbà náà tí ò sọ pé bọ́ọ̀lù ọ̀ní ṣe jẹ́. Ẹ wá ń ṣe ń sọ nísìnyí pé kán lọ rọ́ ń tàn lóye, kí wàhálà ò tún lè ṣẹlẹ̀ náà ni. Kò bójú mu, kò bójú mu. Àbùkù tí wọ́n bá sì ti ń ṣe ìpòró gan síra wọn, wọ́n níbi tí erin méjì bá ti ń jà kókó bẹ̀, àwa ni wọ́n mọ̀ kó àbùkù rẹ̀ la, àwa tá àjọ mọ Yorùbá, pàápàá rúwà Bọ́ládé nísì tó yẹ pé kì í ṣe Yorùbá la represent, àwa ni wọ́n máa fa àbùkù kàn. Ọ̀dà kí ni wọ́n ti wá wí nígbà tí àwọn Ìgbò, Haúsá, wọn láwọn Yorùbá yẹn wọn ò gbọ́rọ̀ ara wọn, àwọn Yorùbá yẹn wọn ò fẹ́ràn ara wọn, ẹbẹ́ ẹ̀rọ bá wọn ọba kìíní tó ṣe kí ni kò ti rí lójú ará àta. Wọ́n ní ará òde ò rábẹ́nú. Bàbá tiẹ̀ ní àléébù kan, á pera wa, á bára wa sọ. Ìjẹ̀ṣà ọmọ pàrà ilé ọ̀rẹ́ oníbọ̀ délé ọkọ nìkejì rẹ̀. Kò yẹ kó tiẹ̀ sí. Èmi mọ̀ wọ́n, mo mọ̀ wọ́n dáadáa yẹn, dáadáa ni wọ́n, ọ̀pá dáadáa ni wọ́n. Ṣùgbọ́n àwọn aládàásí kan ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọba Ẹlẹ́wù Ẹ̀tù tí wọ́n fẹ́ kán gbogbo òkú tí wọ́n wú jáde kì í sára rẹ̀, kì í sára rẹ̀, kò yẹ kó wáyé. Ìlọsíwájú bí Yorùbá ó ṣe gòkè, bí àwọn Fúlàní ò ṣe ní túmọ̀ gbogbo agbára táwọn bàbá wa fi lé àwọn Fúlàní tí wọ́n fi kì wọ́n wọ̀, ìyẹn ló yẹ ká ṣàwárí ká lè ní ìfọ̀kànbalẹ̀ lọ́tún àti òsì. Kì í ṣe pé èmi làgbà ìwọ lẹ̀gbọ́n, ìyẹn kọ́ ló yẹ kó máa jẹ́ tí wọ́n máa ṣe báyìí. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kò sí rí mi.
Ẹ ṣé gan ni bàbá Àràbà, Àràbà wo ti ilẹ̀ Òṣogbo. Mo dúpẹ́ pé ẹ fún mi ní àsìkò yín. Kí nǹkan fẹ́ ọkàn péré kùn. Kí ni ọjọ́ orí yín, ọdún wo náà bí yín, oṣù wo, ọjọ́ wo? Ọjọ́ wo, oṣù wo, ọdún wo náà bí yín?
Ọdún Èmi?
tí wọ́n bí yín torí Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ò mi ò kàn mi ò mọjọ́ bí mi náà, ṣùgbọ́n a kàn mọ́jọ́ kan náà ni ní jẹ́ July kọ́ báwọn, July 25.
July 21, 1945 lẹ́ ń lò, ṣùgbọ́n ó ṣe kó jù bẹ́ẹ̀ lọ àbí kó má tó.
Ó wà jù lọ ni.
Á jù lọ ni. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé.
Thank you, sir.
Orí náà ni orí ọmọ jẹ́, Ifẹ̀ ni olórí.
Ẹsẹ̀ yẹn débi ọba tó wà nínú ìlú yẹn náà.
Ńgbà òtún fẹ̀.
Ibi ní ṣọ́ọ̀ṣì ohun tó tọ́ o, ṣùgbọ́n ọba abẹ náà wà ní olórí.
Ọba abẹ náà ni olórí.
Nítorí pé àtàláàfin gan náà ibẹ̀ ló ti lọ.
Aláàfin.
Ọ̀rànyàn dà pé wọ́n àbí Ọ̀rànyàn náà lọ láti Ifẹ̀.
Ifẹ̀, Ọọ̀ni, Ọ̀ọ̀nìrìṣà òun ni gbogbo ilẹ̀ Yorùbá lónìí, torí pé tẹ́ ẹ bá dé Ifẹ̀ ẹ rí ọ̀pọ̀lọpọ̀ agboolé tó jẹ́ pé ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ti yá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ìlú ńlẹ̀ Yorùbá.
Tí wọ́n ti túká lọ. Ifẹ̀ òun ló lórí. Nígbà wọn ń tẹfẹ̀ tó ń tú. Ifẹ̀ kì í ṣe Ifẹ̀ kan ṣoṣo mọ́. Ifẹ̀ Òdáyé, Òtúfẹ̀, Ifẹ̀ Lẹ̀ǹbẹ́bẹ́, Ifẹ̀ Adìẹ. Ifẹ̀ kì í ṣe ẹ̀kan ni wọ́n tẹ̀, wọ́n tẹ̀ ń tú, wọ́n tún tún tẹ̀ títí tó fi wá dúró mọ́ tí Ifẹ̀ fi pọ̀ nìyẹn.
Òun la ṣe ń sọ pé Ilé Ifẹ̀ ni ojúmọ́ ti mọ́ wá.
Bẹ́ẹ̀ni, tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ pé ní ìgbà náà ibi tí Ojúmọ́ bí tó a mọ̀ pé a ní gúúsù, a ní àríwá, a ní ìlà oòrùn.
Àníwọ̀ oòrùn.
Ọ̀gangan ibi tó oòrùn tí mọ́lẹ̀ tí ń yọ wá, ibẹ̀ ni Ilé Ifẹ̀ ó sì jẹ́ nu.
Ibẹ̀ ni. Ẹ jẹ́ kí n wá sáré wò lọ sórí àwọn ọba wa, torí a mọ̀ pé àwọn ọba wa wọ́n ní iṣẹ́ takuntakun láti ṣe. Nílé Ifẹ̀ báyìí, wọ́n ń jẹ Ọ̀ọ̀ni ńbẹ̀. Ọ̀ọ̀ni lọ́ba Ilé Ifẹ̀ báyìí. Ṣé ká wá wò ó, torí táwọn bá tún sọ ìtàn Yorùbá ńgbà míì, wọ́n á ní pé Aláàfin lọ́ba, pé gbogbo ọba ilẹ̀ Yorùbá, pé Aláàfin ni ó ju gbogbo wọn lọ. Ṣùgbọ́n àwọn míì á ní ẹbí Ilé Ifẹ̀ ní àti ní ayé ti bẹ̀rẹ̀ pé Ọ̀ọ̀ni ni ọba tó yẹ kó jẹ́. Àwọn èèyàn ní ìtàn orí bákan gbogbo ẹ fẹ́ kẹ́ ẹ sọ létí.
Bó ṣe rí ni pé àwọn méjèèjì ni àgbà. Ọ̀yọ́, Ifẹ̀. Tẹ́ ẹ bá ń wo gbogbo inú odù Ifá, bí Ifá ti ń dákọ Ilé Ifẹ̀ ni ó máa dákọ Ọ̀yọ́.
Ọ̀yọ́.
Bí Ifá ní nǹkan tí ń ṣẹlẹ̀ nífẹ̀ ni. Ṣé ẹ rí àsìkò tí Ọ̀yọ́ gborí, àsìkò tí àwọn Ifẹ̀ fà sẹ́yìn díẹ̀ nípa ẹbọ rírú, ká mọ́ dẹ. Ifẹ̀ ti jókòó pé àwọn kúkú làgbà, ibí ni gbogbo nǹkan ti ṣẹ̀. Ìgbà náà ni Ọ̀yọ́ gbérí. Ifá dídá, ẹbọ rírú, bí wọ́n jagun, gbó tálàfin wọn tí wọ́n ń dá tí wọ́n ń rú bí Ọ̀yọ́ sì bẹ̀rẹ̀ sí gbòòrò, tí Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí gbèràn. Ṣùgbọ́n orí náà ni orí ọmọ jẹ́, Ifẹ̀ ni olórí.
Orí lórí ó máa ẹsẹ̀ yẹn débi ọba tó wà nínú ìlú yẹn náà.
Ńgbà òtún Ifẹ̀,
Ibi ní ṣọ́ọ̀ṣì ohun tó tọ́ o, ṣùgbọ́n ọba abẹ náà wà ní olórí gbogbo.
ọba abẹ náà ni olórí.
Nítorí pé àtàláàfin gan náà ibẹ̀ ló ti lọ.
Aláàfin
Ọ̀rànyàn dà pé wọ́n àbí Ọ̀rànyàn náà lọ láti Ifẹ̀.
Ifẹ̀, Ọọ̀ni, Ọọ̀nirìṣà. Òun ni gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Torí pé tẹ́ ẹ bá dé Ifẹ̀, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ agboolé tó jẹ́ pé ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìlú ti yá lọ,
Ọ̀pọ̀lọpọ̀ ìlú ńlẹ̀ Yorùbá.
tí wọ́n ti túká lọ. Ifẹ̀ òun lolórí, Ọọ̀ni òun lolórí gbogbo nílẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n nígbà tí àwọn olóṣèlú ń dé, tí wọ́n ti òṣèlú bọ̀, ní wàhálà dé, ìfigagbága ló bẹ̀rẹ̀ láàárín Aláàfin àti Ọọ̀nirìṣà.
Ọ̀ọ̀ni.
Kò sí bá a bá gbé lọ tá a gbé bọ̀, Ifẹ̀ ni olórí.
Ó dà, ẹ jẹ́ kí n sáré wo orúkọ ilẹ̀ Yorùbá wa gan, torí ọ̀rọ̀ pọ̀ tó ń gbénu mi tí mo fẹ́ bèèrè lọ́wọ́ yín. A sì rí yín lónìí, a gbọ́dọ̀ máa ń bọn gbogbo ọ̀rọ̀ yìí. Orúkọ wa Yorùbá, Yorùbá tó ń pè wá, á níbo gan ló ti ṣẹ̀ wá? Mo gbọ́ tàn kan, àwa náà tá a mọ̀ tán kéékèèké, wọ́n ní àwọn Haúsá ló fún wa lórúkọ wípé Yáríbá, báwọn tó jẹ́ pé wọ́n máa ń ṣe báyìí. Àwa ń béèrè tó tọ́ pé kí ni ìtumọ̀ Yorùbá gan?
Àwọn náà ni ẹ ń sọmọ lóko tí ìyá ò sọmọ. Wọ́n ní ẹ ń sọ pé Yáríbà, Yárúbà ló di Yorùbá.
Pé Yáríbá ló di Yorùbá.
Kì í ṣe Yorùbá là ń jẹ́ tẹ́lẹ̀ o. Orúkọ tó yẹ ká máa jẹ́ gan ẹni Ifẹ̀ ló yẹ kí gbogbo ẹ rí i pé torí pé kì í ṣe ẹ̀yà kan náà. Ẹ̀gbá wà ń bẹ̀, Ìjẹ̀ṣà wà ń bẹ̀, Ọ̀yọ́ wà ń bẹ̀.
Èkìtì wà ń bẹ̀, Oǹdó wà ń bẹ̀.
Èdè Ọ̀yọ́ ò jọ tẹ̀gbá, èdè Ẹ̀gbá ò jọ tọ̀yọ́, igi kígi ò jọ ọ̀pẹ nífẹ̀. Ẹni Ifẹ̀ ni orúkọ tó kó gbogbo wa pọ̀. Àtẹ̀gbá o, àti Ìjẹ̀ṣà o, torí pé Ifẹ̀ la ti lọ. Àwọn tí ń sọ á lórúkọ tí àìjẹ́, tí wọ́n ń pè wá ní Yorùbá, àwọn olóṣèlú, àwọn tí ń sọmọ lórúkọ tí ìyá ò sọmọ ni.
Ṣé ó ti wá pẹ́ jù láti kọ́ ni? Ṣé ó ti pẹ́ jù láti kọ orúkọ tá a bá rò pé orúkọ yìí?
Ó ti pẹ́, ẹ rò pé bí ewé bá ti pẹ́ lára ọṣẹ máa ń dọṣẹ ni. Téèyàn ò bá tètè ṣe àtúnṣe sí nǹkan míì, àti yípadà yóò ṣòro. Àìtètè ṣe àtúnṣe sí ló fẹ́ fi ṣe èkún mọ́ná pọ́n mọ́ wa lọ́wọ́ báyìí. Ẹni Ifẹ̀, wọ́n ní a kì í fi ẹni Ifẹ̀ sẹ́nu sóko. Ẹni Ifẹ̀ ló yẹ ká máa jẹ́.
Ó dáa, mo fẹ́ sáré pa sórí ọ̀dọ̀ ọba lẹ́ẹ̀kan. Eléyìí ń sọ pé ẹnìkan ju ẹnìkan. Ṣùgbọ́n àwọn ọba wa ńlẹ̀ Yorùbá, àwọn ọba kan wà ńlẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n á ní àwọn òṣòro, àwọn òṣòṣà. Ṣé irú àwọn ọba bẹ́ẹ̀, ojú wo lẹ́yìn fi wò ó? Ta ni Èmi o, mo ti gba ẹ̀sìn ìgbàgbọ́ o. Èmi o, mo ti gba ẹ̀sìn eléyìí o. Èmi ò ṣẹbọ o, èmi ò ṣòṣà o, mi ò ṣe. Tí ọ̀rọ̀ Yorùbá fi ń yé wa pé Ifá dẹ̀ ló máa ń fún wa ní ọba ńlẹ̀ Yorùbá. A sì ń bọ̀ lórí yẹn náà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fojú wo àwọn ọba tó máa ń sọ bẹ́ẹ̀, torí àwọn ọba kan wà lágbègbè wa ta ní èmi ò bá wọn ṣòṣà o.
Ẹ tá a bá rí ọba tó bá jẹ́ ọba bá ṣe bẹ́yẹn, á jẹ́ pé kì í ṣe ojúlówó Yorùbá.
Kì í ṣojúlówó Yorùbá.
Ọba tó bá jẹ nílẹ̀ Yorùbá tí ò wọ ìpèbí, tí ò lọ sí lòfì, tí wọn ò dá lẹ́kọ̀ọ́, tí wọn ò sọ̀rọ̀ fún, kì í ṣe ọba. Tí ọba bá jẹ nílẹ̀ Yorùbá tí wọn ò ṣe gbogbo orò, níjọ́ tí ọba bá di ọba gan, ọba gan máa ń mọ̀ pé ah, òun ti kúrò ní, òun ti kúrò lẹ́yìn àwọn òun ìṣe yẹn. Ọba tó bá ti tó wọ ìpèbí, tó rárí, tí wọ́n sọ̀rọ̀ fún, tí wọ́n ké wọ̀, tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, torí nǹkan kan míì kọ́, ọba ti yàtọ̀ sí èèyàn lásán.
Ọba yàtọ̀ sẹ́yìn lásán.
Tá a bá ti lè ṣe gbogbo orò fún ọba pé ó ti kúrò lẹ́yìn wọn, ẹnìkan ò lè san ọba bẹ́ẹ̀ ń dì mọ́. Gbogbo àwọn ọba tẹ́ ń gbé, tẹ́ ń gbé pa, tẹ́ ń ṣe, àwọn ọba òfúùtù fẹ́ tẹ̀ ni.
Òfútù fẹ́ tẹ̀.
Àṣà tí ò nìkan, àwọn ọba òfurufú tẹ́ ń dé adé mọ́láńgaran tí wọ́n dá dé ìṣẹ̀ǹbáyé. Tí ó sì máa ṣẹlẹ̀ náà nù, ọba tó bá ti jẹ́ pé òun ò ṣòṣà o, òun ò ṣe kinní, wọ́n gbàǹdì wọn kò sí tí wọ́n ní fi ṣe. Ọba aláṣẹ la pe ọba. Ọba gbogbo n tó yí ọba ká, gbogbo àkóró àkòdì ọba báyìí, ilé àṣẹ wà, ilé orí wà, ilé ní kọ̀rọ̀ gbogbo bọ́ba wọ bíi, bó ṣe wọ bíi ni, bó ṣe wí láàárọ̀ ni, ibi tó ọba tó Ọlọ́run ti kọ́ alẹ́ kọ́ gbogbo nǹkan wọ̀nyí, gbogbo ọ̀wọ̀ àṣẹ tí à ń fi tọ́ba bá wọ bíi nísìn, gbogbo ẹ̀ tó jẹ̀jẹ̀ ni ọ́ mì, ọ̀tẹlẹ̀kílẹ̀ mì, ọ̀tẹlẹ̀kílẹ̀ rin gbíngbín, ọba níjẹ́ bẹ́ẹ̀.
Àwọn ọba tó wá ń ṣe ń kọ́, tí wọ́n ṣe, tí wọ́n rúbọ tán, ṣòro mọ́ tán, tán dẹ̀ tún sì wà ní.
Ẹ ọba àgbàlódé.
Ọba àgbàlódé ni wọ́n.
Ọba àgbàlódé ni wọ́n. Gbàlódé náà ni wọ́n sì máa ń ṣe. Bí gbàlódé bá sì dé, so ọba tó bá jẹ́ ọba gidi, kọba tó jáde gan-an, ìjọ tí ọba yẹ kọba ó jáde gan, ọba mọ̀mọ́ wọ́n lè ti kólu ta kó ń gbélé gbọ̀n fún gbà fún tọ́ba lọ bí tó dọ́kan. Mo lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni tó gbéṣẹ̀, ọba ọjọ́ ọlọ́jọ́ tí wọ́n máa ń ṣe ni. Ó sì lásìkò tó bá ti kúrò ní ibi tó ti wọ ìlérò, yóò wá jáde, wọ́n yí òkè Mògùn káàkiri. Ó tásìkò kan jáde, gbogbo èèyàn ti dúró, wọ́n ṣe wọ́n ní Ọọ̀ni tó tiẹ̀ gbéṣẹ́, ó tiẹ̀ yàtọ̀ púpọ̀. Kì í sọba lásán, àtẹ̀gàn àti gángan Síjú Adé Olúbùṣe àmúgbèdì fún un. Lóde ọ̀run náà ọba ni ó tún máa jẹ́. Kì í gbogbo nǹkan pé n tá à ń pè lọ́ba nù, kì í ṣe ẹnìkan lásán táwọn èèyàn kan déédéé ṣọ́ǹdì tí wọ́n yìnbọn mọ́ pa tí wọ́n sì pa, àbí tí wọ́n pàdé rẹ̀ lọ́wọ́ kó wọ ọwọ́ ẹ̀ wá. Ọba la pè é.
Ó dà, ẹ jẹ́ ká wá sáré wò báyìí. Ẹ̀kẹ́ wá wo òṣèlú àti bá a ṣe ń fọba jẹ nísìn, nítorí Ifá tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí tó jẹ́ pé yín gan-an babaláwo ni yín, la gbọ́ wípé ó yan ọba fún wa ńlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ó dàbí pé kò fẹ́ rí bẹ́ẹ̀ láyé ìsìn o. Ó fẹ́ dàbí ẹni pé àwọn olóṣèlú ló yan ọba. Ṣé Ifá sì ń yan ọba láyé ìsìn?
Ifá ní máa ń yan ọba ní gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan kan tí wọ́n ń ṣe lẹ́yìn Ifá. Bí wọ́n tẹ ìlú dó, ẹ máa gbọ́ tí wọ́n pẹ́ ńgbà wọ́n ń bọ̀ láti ìlú kan, ńgbà wọ́n débì kan, Ifá tó ní kí wọ́n kó, ńgbà wọ́n á débì kan, wọ́n á ní ẹ̀dúró. Ifá ni òun náà fi ní mọ̀nà, òun ní navigator wọn. Bí wọ́n bá fẹ́ joyè, àwọn olóṣèlú tí wọ́n ń pẹ́ Ifá lẹ̀, Bí Ifá ọba àmọ́ kọ́ mọ́, ó lè sọ pé òun ò mú ẹni tí wọ́n fẹ́ ni wọ́n fi ń fẹ́ pẹ́ Ifá sílẹ̀.
Wọ́n ń pẹ́ falẹ̀.
Kò sí nǹkan tí Ó yẹ kí wọ́n ó ṣe láì mọ́ dáfá sí. Tí wọ́n bá sì kọ̀ láti má gba ìmọ̀ràn tifá, yìí máa yọ ọ́ lẹ̀. Torí Ifá ó júwe ọ̀nà fún wọn ni, yóò fi wọ́n mọ̀nà ni. Tẹ́ bá sì nígbà tí mo bá jẹ́ pé èmi mo mọ̀nà ní ìsìn, tẹ́ bá kọ̀ tẹ́ bá wá dọ̀ mí, ṣebí mo sì dákẹ́, màá sì máa wò. Tẹ́ bá wá ń lọ inú ìgbẹ́, nígbà tẹ́ ẹ̀ bí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ni mo fẹ́ sọ? Àwọn olóṣèlú ní máa pẹ́ Ifá sílẹ̀ torí kí wọ́n lè bá rí ọmọ ẹgbẹ́ wọn.
Àwọn olóṣèlú.
Torí pé tí wọ́n bá bí Ifá, ó lè jẹ́ pé torí àwọn tí Ifá máa ń mú, Ifá yìí mú olówó. Nínú oko ni wọ́n ti lọ mẹ́lòmíì tí wọ́n máa roko lọ́wọ́, tí wọ́n sì lọ́wọ́, tí wọ́n pè á sọ́nlé. Ẹ̀yin ó di ìgbèrèrè wọn ti ránṣẹ́ sí kọ́ máa bọ̀.
Ó wà dàbí pé gbogbo nǹkan ti wá yàtọ̀ ní ìsìn o. Ó dàbí pé olówó làwọn èèyàn wá ń wá.
Orí
Àbẹ́ẹ̀ tí ẹ rí pé láyé ìsìn gan, ìlú òyìnbó làwọn èèyàn ṣáà ti lọ́ mọ́ba wá.
ẹ ṣe
Eléyìí bí ó sí ní Canada, á wà ní US, á wà ní UK, á wà níbì kan. Ó dàbí pé àwọn èèyàn wá ń wò pé eléyìí ló lè mú ìdàgbàsókè bá ìlú wa, torí ó ti kàwé dáadáa, ó ti jáde dáadáa. Wọn á wá, òun á wá fẹ́.
kò síbi tí Ifá ò ti lè mú yàn. Ó lè mú yàn lókèèrè, ó lè mú yàn nú oko, ó lè mú yàn nú ọ̀dẹ rẹ̀. Tó orí rẹ̀ ẹlẹ́dàá ẹ̀dá tó gbé wáyé ní Ifá ń wò, kì í ṣe pé nígbà tó mọ̀ yàn, nígbà tó ó lè má ní nǹkan kan lẹ́ni tí fọ́ọ̀mù. Ṣùgbọ́n tó bá ti débẹ̀ báyìí tí wọ́n ṣe gbogbo ọ̀rọ̀ fún gbogbo nǹkan ọmọ ọ̀rọ̀ sọ̀mù ní wọ́n fi máa pé ayé ìgbà gẹ̀ẹ́sìn làákà láyé lágbájá ilé mẹ́rin mo kọ́ nígbà tí lágbájá jọba, obìnrin tí mo fẹ́ ní kinní láyé ọba kinní ni mo fẹ́. Bí ó bá ṣe rọ kálukú lọ́rùn sí, kì í sọba ni wọ́n máa mówó lápò tí wọ́n máa rè fún àwọn èèyàn pé owó tẹ́ nà ní mo lè bá a sọ pé gbà rẹ̀ dáa àbí kinní kan tẹ́ ṣe ni. Orí rẹ̀ ni wọ́n máa pèsè fún lùhùn tí ó sì rọ gbogbo èèyàn lọ́rùn. Pé ẹni tí ò lápá apẹ́, tí ò lẹ́sẹ̀ abẹ̀bẹ̀, tó bá lóun ó jọba kò ní ìyà ní ó jẹ. Orí tọ́ba bá yàn ni a fi mú.
Ẹ̀yin náà gbọ́ àwọn àlàyé bàbá yìí. Àwọn ọmọ káàrọ̀ òjíire, àṣà wa yìí, ẹ má jẹ́ ó parẹ́, ẹ má jẹ́ ó parun. Èrò yín ẹ fi sí comment section. Ṣó wúlò fún yín? Bó bá jẹ́ pé ẹ jàǹfààní nínú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀ ọ́n lójú òpó ìfèrò ẹni hàn sí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ máa pín fáwọn ẹlòmíín. Ẹ má gbàgbé méje méje mo wà nínú ẹ̀. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó, ṣe pàtàkì ẹ wò ó. Kẹ́ ráwọn òṣèré ńláńlá tó wà ńbẹ̀. Méje yẹn kí ló túmọ̀ sí? Ṣé èèyàn méje kan ni? Ṣé nǹkan méje kan ló ṣẹlẹ̀ ni? Àbí nǹkan míì tó tiẹ̀ tó yàtọ̀ sí méje? Kí ni ìtumọ̀ méje? Nínú fídíò méje lẹ́ẹ̀ tí wò, Àdìtú Èdùmàrè TV náà ló wà. Ẹ ṣeun, ó dìgbà kan náà. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ subscribe, kẹ́ follow, kẹ́ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot.
So what do you got to do to participate? Just go and listen to the new song Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa www.asaniandadukefoundation.com.ng, ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò ó pé ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún. Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ẹlòmíì òun kàn wálé ayé wá jìyà ṣáá ni. Olówó tó fi lè ra oúnjẹ o, kò ní jẹ oúnjẹ rẹ̀, kò ní jẹ oúnjẹ gidi sínú ayé ẹ̀. Ìwọ náà wọ ẹja kíká, ẹja dúdú, ẹja borí, edé, pọ̀nmọ́, ayé mi ò tí gbogbo ẹ̀, ẹja kíká tó dá ipa ńlá. Fotimaj African Foods náà ní nọ́mbà wọn ló wà nísàlẹ̀ tó ń rí yẹn. Ẹja, ẹran, ẹran ewúrẹ́ wà ń bẹ̀, ìgbín, gbogbo ẹ̀ ó ṣara lóore. Dákunjọ́ jẹun sáyé ẹ̀, kì í wá ṣe kó o jẹun lásán, jẹ oúnjẹ gidi. Fotimaj ni ó pè, nọ́mbà wọn wà ń bẹ̀. Fotimaj ni ó pè, wọn ò bọ̀ kó ránṣẹ́. UK wọ́n wà ń bẹ̀, wọ́n wà ní Nàìjíríà ń bí náà. Ìwọ ṣáà ti pe nọ́mbà yẹn, jẹ́ kó wo ń wà kó bọ́ ńlé gan. Wo ìrọ̀rùn ló bá dé, jayé orí ẹ o. Bákan náà Fotimaj shea butter wà. Àwọn òrí tó jẹ́ pé tó bá fi para báyìí inú yóò máa dùn ni, wọ́n máa ní kí láṣìírí ẹwà ẹ. Fotimaj shea butter náà ni. Pè wọ́n, pè wọ́n, pè wọ́n, lu ayé rẹ̀.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni? Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.